Ta-da! Hi guys, good evening. Welcome to SMC with Arewa. My name is Arewa. I welcome you once again. If you are new, kindly click on that subscribe button and don't forget to on your notification bell so you can always get notified whenever I post a new video, so you can come and check it out. Also, this is the Yoruba and English channel, so méjèèjì ni mo máa ń sọ papọ̀ ní ibi báyìí o. Thank you guys for joining me once again. My name is Arewa. I welcome you to Social Media Court with Moi. Thank you guys for joining me once again. Don't forget to follow our two other channel, History with Arewa and Intimacy with Arewa. And also, guys, for any advert support or donation or for any other discussion, my contact is going to be down below in the description box, and I'm also going to leave it in the comment section area. +2348110845303. Thank you so much, guys, for joining me once again today. Compliment of the season. Happy New Year. If you are new, welcome. Oh, I hope you stay. And for the returning fans, thank you for stopping by once again. And always, guys, don't forget, sense before sentiment. That is our New Year slogan now. Sense before sentiment. That is our new slogan. So SMC fans, just get it down now. Sense before sentiment. That is what we are going to be using this year. Thank you so much, guys, for joining me once again today. Let's move ahead. On today's episode of Amebo with Arewa, kí ni a fẹ́ rí sọ? Let me first of all want to clear something about the interview of Auto Bola son, Shola Awoniyi, with a known blogger, Mama Esabod. Now, I see so many. I'm so sorry, I'm inside the car making this record, so ẹ má bínú tí sound díẹ̀ díẹ̀ bá ń wá. Ẹ má bínú. Inú mọ́tò ni mo wà. So, about the interview of Shola, many people started blaming Shola. Many people started saying, yeah, Esabod is this and that and that and that and that. First thing first, Iya Esabod did not contact Shola. Shola made contact to Iya Esabod. He made contact to Iya Esabod that he wants to speak with her. So kò kí n ṣe pé bóyá Esabod ni ó wá Shola. And I will know because I also got a message from the person as well. So, òun ló contact. And the reason being that tí a bá ní wà bias àbí one-sided, tí a bá rí A, ẹ jẹ́ ká sọ pé A la rí. Tá a bá rí B, ẹ jẹ́ ká sọ pé B la rí. Ẹ má jẹ́ ká parọ́. I am not happy or in support of Shola, with the cursing and everything to his mother. At the same time, mo ti sọ tẹ́lẹ̀, ọmọ tẹ́yà bá bí ẹyà ló máa jọ. Bọ́lá fúnra rẹ̀ ti gbé ìyá tó dẹ̀jẹ̀ lé lórí wá sí orí social media tó ń gégùn, tó ń ṣẹ́ àwọn èpè ńláńlá. Èpè díẹ̀ ní Ṣọlá ṣẹ́ fún ìyá ẹ̀. Tẹ́ bá gbọ́ àwọn èpè tí Bọ́lá ti gbé ìyá títí ẹ̀ ṣẹ́. Bọ́lá ó ti gbé ìyá tó bí òun, tó bí Bọ́lá, tó dẹ̀jẹ̀ lé Bọ́lá lórí. Bọ́lá ti gbé e wá lórí social media. Kò sí èpè, kò sí ègún tí Bọ́lá ò ti gún sórí ìyá ẹ̀, tí ò ti ṣẹ́ sórí ìyá tó bí lọ́mọ. Ṣèbí lójú ayé náà ló wà. What goes around comes around. Karma is very real. Karma in tó bá ṣe, nǹkan tó bá ṣe sí ìyá tó bí ẹ, ọmọ tiẹ̀ náà máa ṣe fún ẹ. Òun nìkan tó ń ṣe Bọ́lá. Òun nìkan tí ó ń ṣe Bọ́lá. How many times ni Bọ́lá ti ridicule ìyá tó bí lọ́mọ? Ọmọ tiẹ̀ náà ridicule ẹ̀. Kò sí èpè tí Bọ́lá ò ti gbé yẹ ẹ̀ṣẹ̀ lórí social media yìí ni. The same Bọ́lá yìí, ó ní bàbá Délé kú, ìyẹn bàbá Búkì kú. Bọ́lá came back the 2 or 3 days after and said, it was a game o. She just wanted to know who loves her. Mo kò fẹ́ mẹ́rin tẹ́ love mi ni, game ni o. Bàbá Ṣọlá, bàbá Búkì ò kú o, game ni o. And the man is dead. And the man is dead. The reason being tí Ṣọlá fi jáde, number one, he's an adult. He is an adult. That's one. Two, you could all see pé Bọ́lá ò tọ́ ọmọ yẹn. Bọ́lá ò tọ́. Ṣọlá is 35 years old. Fún ẹ̀yin tẹ́ bá mọ age ẹ̀. A family man with his own personal family. He needs to be held. He needs someone to talk to. Ṣé ẹ fẹ́ kọ́ ọmọ yẹn kókó lọ gbé nǹkan? Ṣé ẹ fẹ́ kókó kẹ́kọ̀ọ́ gbọ́ lọ́la pé ọ̀tá ọmọ yẹn ti gbẹ́kùn sùn ni? He is depressed. He is frustrated. His mother is frustrating him. He is one hundred absolutely depressed. He needs somebody to talk to. He has nobody. Kò ní ìyá, kò ní bàbá, ọmọ òkú ọ̀run ni, because ìyá ò kí ẹ̀ nípa ẹ̀. Bàbá tó bí gan tiẹ̀ mọ bóyá ó wà láyé àbí kò sí láyé. He needs somebody.
To talk to. He needs to be held pẹ̀lú gbogbo àwọn allegation tí ìyá ẹ̀ tó fi ń gbéṣẹ́. Ọmọ tó jẹ́ wípé ó ní wípé níbi iṣẹ́ òun gan sọ bí àwọn bí àfàmọ́ tí wọ́n ní sack òun pẹ̀lú gbogbo nǹkan tí ìyá òun ń sọ. Gbogbo àwọn ọ̀rẹ́ òun ti ń sá fún òun gbàgbà tí ìyá òun sọ pé ritualist lòun, kidnapper lòun, kinní kan lòun. Gbogbo àwọn èèyàn dẹ̀kẹ̀rẹ̀ tí wọ́n bá mọ ìyá ẹ̀, àwọn èèyàn máa believe pé ìyá ọmọ lè rọ́mọ tì. Ìyẹn ìyá tó bá tọ́jú ọmọ, ìyẹn ìyá tó bá tọ́ ọmọ ọ̀tọ́ òun àtọmọ bá jọ sọmọ wà ara wọn ni débi kó fẹ́ mọ irú nǹkan tí irú èèyàn tó mọ ẹ̀ jẹ́ nìsín àbí irú èèyàn tó mọ ẹ̀ jẹ́ nìsín. Ẹ́ pẹ̀lú gbogbo nǹkan tí ó ń ṣẹlẹ̀, pẹ̀lú gbogbo nǹkan tí ìyá ẹ̀ ń sọ, àwọn òun náà fúnra ara ẹ̀, he has his own challenges. All what his mother is saying or doing, saying is already turning, I mean, becoming a stumbling block for him. He has his own life to live. He needs to be held. He needs to say his own side of things. Nígbà tí ìyá bá ń wo ọmọ ṣùṣùṣùṣù fún gbogbo àgbáyé pé ritualist ni o, gbọ́mọgbọ́mọ ní, apààyàn ni o, ta ni ò ní fẹ́ sá fún? Ta ló fẹ́ gba apààyàn síbi iṣẹ́? Ṣé ó fẹ́ kọ́mọ yẹn kó máa ráre kiri, kó máa ṣa pépà jẹun kiri ni tí ò bá ríṣẹ́ gbà mọ́? Because yẹn kókó ò ní fẹ́ gbéṣẹ́ fún. If you continue like that, ta ló fẹ́ gbéṣẹ́ fún? Ta ló fẹ́ bá ṣọ̀rẹ́? Ta ló fẹ́ roll pẹ̀lú ẹ̀? Ṣó ṣe Ọlọ́run tí ó fi wá sáyé ni? So tó bá reach out séyàn, and you could hear even in that interview, based on everything that's going on, he didn't say anything bad about his mother. He did not say anything bad about his mother. He did not. He was careful with his words. He has apologized for the cursing and everything, pé inú ló bí òun, ó ká òun lára. Ó dẹ̀ ti gbọ́ reason why tó ṣe ká lára, because man yẹn dàbí bàbá sí ni. Bàbá tó bí òun fúnra rẹ̀, ṣó tiẹ̀ wà láyé? Ṣé bàbá ẹ̀ wà láyé? Ó wà láyé bẹ́ẹ̀ tí ò sí láyé ni. Ó wà láyé bí ẹni tí ò sí láyé ni. Ṣé Bọ́lá fúnra rẹ̀ ò ti sọ pé ó fẹ́ ṣe wedding, òun ní kí bàbá ẹ̀, wọ́n pè bàbá ẹ̀ ní Guinea Gold, òun kàn jọ́ tó bá ní kó wá pé before wedding yẹn, òun kàn rí torí rán òun lòun ṣe ní rárá rárá, kò gbọdọ̀ wá sí wedding, òun gbọdọ̀ rí pẹ̀lú òun pé irú eléyìí ni òun tiẹ̀ ní òun bímọ fún, wọn gbọdọ̀ rí irú ẹ̀ pẹ̀lú òun. You could hear that. You could hear that. So me, I see nothing bad in the interview that Shola did. This is not the first time. Ṣé how many times tí Bọ́lá ti gbé Ṣọlá wá sórí? Ta ló mọ ẹni tó ń jẹ́ Ṣọlá? Ṣé bí Bọ́lá fúnra rẹ̀ òun ló gbé ẹjọ́ ẹ̀ wá sórí Facebook? Bọ́lá gbé ẹjọ́ ẹ̀ wá sórí social media. But Bọ́lá categorically, quote unquote, said all bloggers, speakers, gbogbo àgbáyé bóun dá sínú ọ̀rọ̀ yìí. He invited all of us to put our mouth, to shook our mouth into the matter, and we did. So why are you blaming bloggers or speakers that are talking about it? The owner of the matter said everybody should put mouth, and we all put mouth. And besides, I don't get it. People that say that Shola went to his mother's enemy to speak to. Who is Esabod Auto Bola's enemy? How are they enemy? Someone look on she wọ́n ní kankan tí wọ́n. Bola is not into Facebook Franca. Bola is the one forcing herself into Facebook Franca. Nobody know who Bola is. Bola, somebody just woke up on that started Wasiu Ajale and all that. Bola was not ever present, I mean, involved in the Facebook frada, I mean, Facebook saga of Franca from day one. She's not. Nobody's making Bola enemy. Bola is more making people enemy. Kí ni Esabod àti Bola dà papọ̀ débi pé ó fẹ́ máa make ara wọn ní enemy? Kò ń ṣàbíkẹ́ là ń sọ yìí o, Bọ́lá là ń sọ. Báwo ni Bọ́lá ṣe jẹ́ enemy? Báwo ni Esabod ṣe jẹ́ enemy Bọ́lá? Àbí báwo lọ Bọ́lá ṣe jẹ́ enemy Esabod? Bọ́lá ò sínú Franca now. So báwo náà ṣe jẹ́ enemy ara wọn nítorí Ọlọ́run? So torí pé wọ́n jẹ́ enemy ara wọn yẹn pé èèyàn kan contact mi ipò òun fẹ́ bá mi ṣe interview, and I'm like, is she supposed to turn him down? If that boy did not see anybody to talk to, would you know what would have happened to him? There are some people that are very sensitive. Oh, that he attempted suicide before. He has attempted suicide before. He needs somebody to speak to. Unfortunately, his mother does not care about his mental health because even she herself, she needs help. The basic truth is Auto Bola needs help. That's the basic truth. And over very unfortunate that Bola, oh, ní fans. Honestly, oh, ní fans tó nífẹ̀ẹ́. Oh, ní fans tó ní ìfẹ́. On that day tí ọmọ yẹn ń ṣe interview, Bola náà ṣe show. Come and see people under Bola comment section calling themselves our fans. Look at what they are saying. Pushing her, go deeper, go deeper. You are encouraging her to bring her family issues onto social media. Nobody tó mẹ́ni tó ń jẹ́ Ṣọlá, ṣebí Bọ́lá fúnra rẹ̀ òun ló gbọ́mọ ẹ̀ jáde. Òun ló gbọ́mọ ẹ̀ ságbáyé.
Òun ló fa family ẹ̀ wá sórí social media. Ìjọ tí ẹ̀yẹ kó gbọ́rọ̀ family ẹ̀, ọ̀rọ̀ ẹbí ẹ̀ gan wá sórí social media in the first place? Ẹ̀yin tẹ́ ẹ jẹ́ fans ẹ̀ lè bá sọ̀rọ̀ lórí ìyẹn. Ṣé fẹ́ kí Ṣọlá lọ kú ni? Ṣé fẹ́ kó lọ gbógun jẹ ni? Ṣé kò ṣe òun kò kí Ṣọlá is somebody's father. Ọkọ èèyàn kan nìyẹn, bàbá èèyàn kan nìyẹn. Bọ́lá tó jẹ́ pé ẹ mọ̀ pé Bọ́lá ti gbé ọmọ ọmọ ẹ̀, ọmọ Ṣọlá, kò tiẹ̀ mọ orúkọ ọmọ Ṣọlá débi pé kí ni òun náà ti fẹ́ náà sọ pé òun ò mọ orúkọ ọmọ ẹ̀. Kò sí ègún tí Bọ́lá gan ò tí ì rè lórí ọmọ Ṣọlá, ọmọ ọmọ ẹ̀, ìyẹn ọmọ Ṣọlá, ọmọ tí ò mọ̀ rí, tí ò sígbà tí gbogbo wọn jọ ń ṣe gbogbo nǹkan ní ara wọn. Ó wà very sad. I feel very very sad for Ṣọlá. Forget that he's a man. He's going through a lot as well. He is going through a lot as well. So let's move on. Ẹ jẹ́ ká má ẹ yọ ojú Franca fi wo ọ̀rọ̀ yẹn. Ẹ jẹ́ ká fi ojú abiyamọ fi wo ọ̀rọ̀ yẹn. Ẹ fi ojú abiyamọ fi wo ọ̀rọ̀ yẹn. Just because you are this one enemy does not mean I have to be your enemy as well. In this civilized world, in this civilized, ṣé Bọ́lá ní ọ̀rẹ́ kankan débi wípé bí aṣọ lóò lọ fọ̀rọ̀ lọ ọ̀rẹ́ màmá ẹ̀ lẹ́sìn sọ pé ẹ Esabod pé enemy màmá ẹ̀ ní? Báwo ló ṣe jẹ́ enemy màmá ẹ̀? Ṣó mọ̀ ọ̀rẹ́ màmá ẹ̀ kankan ni? And he needs somebody to talk to. He is going through a lot as well. He's haunting inside of him. He needs help. Same way his mother needs help. His life is just crumbling in front of him. His mother is saying EFCC should carry him. Is this, is that. I mean, and she's where? She's in Canada enjoying. Shola is in Nigeria, suffering. Suffering. Let's move on. Based on the matter of kí ló ti ń pè this person. Meanwhile, before I go further, lastly, remember there is an ongoing case of a woman that resides in maybe UK or US that drowned her 4 years old son because she was depressed and was having some mental health issues and the rest of it. For all those of you people that love Bola, mi ò gbàdúrà kó jẹ́ portion ẹ̀, but ẹ jẹ́ ká gbà pé Bọ́lá need help. Ẹ máa ẹ fi sínú àdúrà yín, ẹ fàdúrà ràn lọ́wọ́, ẹ fàdúrà ràn lọ́wọ́. Torí ṣé mo káwa Yorùbá máa ń fi nǹkan falẹ̀, ẹ fi àdúrà ràn lọ́wọ́. Gbogbo nǹkan kọ́ nìyẹn fi ń ṣe eré. But let's move on. On the case of FCMB MD boss and the wife that was Ikini, this is my own final judgment on it. Okay. Even though there is a man that wants me to ask some questions, that want me to list some information to you people out there. But before I jump into that one, you'll fall yes, me. Once, we need to establish the fertility level of the dead husband. If he is really fertile, then we need to ask this woman, this Jezebel of a woman, pé one bio, is it that your husband could not get you pregnant, that you decided to give in the thief that breaks in occasionally in the night to impregnate you? À béèrè yẹn dáadáa ni o, because we need to, like, if the correct answer is yes, that means she definitely hates her husband so much that she cannot even bear bearing his seed. At this point, we cannot rule out the possibility that maybe she's the one that even seduced this MD physically or even spiritually. We need to do that. And then the story is on the public domain suggests that the man, this said Mr. Tunde, has already moved on. He has engaged another woman and was even getting set to get married to the woman before this unfortunate incident of his death occurred. And I am still yet to understand how or why the death is forcefully hanged on the activities of this MD, and why the MD must be the one to pay for the death of a man that has since moved on. Yes, I know that things are very, very tough for men, but at the same time, we need to be very, very careful. Ṣé ẹ rí nǹkan tí ó ṣẹlẹ̀ ní ìsìn ni wípé if you very very bí àwọn nǹkan tó ń lọ yìí, DNA, ó dàpá tún máa ní láti look into DNA awareness ní bí a kà tún bẹ̀rẹ̀ awareness lórí ọ̀rọ̀ DNA àbí kò ṣe DNA yìí, to save us your social media family emotional trauma of shedding tears when you virtually die of heartbreak àbí something something like that. Ṣé you understand? Because you cannot be disturbing our target social media families báyìí o.
Ẹ mú yẹn sínú to do list yín náà. Anyway, I pray that the great ancestor grant Tunde, Mr. Tunde, ṣé Tunde Thomas àbí kí lorúkọ wọn, eternal peace. And meanwhile, this man has moved on for over 3 years separation. And yet, this Mr. Tunde never contemplated or initiated any divorce process. Now, for all those of us or those of you people that are crying on social media, what exactly is our problem abi your problem? Because this man has been separated for 3 good years. Separated or 3 years. Understand that after the separation for 3 years, Mr. Tunde never contemplated or be initiate any divorce process. So why are we forcefully thinking that it is the MD that should bear the cost of everything? Where is the woman? The woman needs to come out. The woman needs to come out and accuse, physically accuse Mr. MD of probably rape, abi force, abi abuse of power, office power, before we all start crying, because I don't know why we are crying down now. We are focusing too much on the MD and the woman go tó ní ọ̀rọ̀ gan kò bọ́ta sọ anything, kò accuse Mr. MD yẹn fún kankan. The MD is not being, the owner of the matter is not accusing the MD of anything. So kò yé mi bí àwa ṣe ń ké lórí so àwa social media family báyìí. Mi ò wá understand the problem wa tí ìgbésẹ̀ wa pọ̀ lẹ́nu wa tó tó yìí. So a Nigeria British woman, Abimbola Bamgbose, died following liposuction treatment in Turkey. A 35-year-old social worker died after buying an overseas project package deal with Mono Cosmetic Surgery. Her husband, Moyosore Oluwa, is suing the firm and the surgeon responsible, Dr. Akan Adogun, for €1 million, claiming medical negligence. She left three children behind. Honestly, this is a very sad story. Very, very sad. These are the hazard of having changing of extra bodies. She might have been constantly be blamed, but people won't see the kind of emotional trauma she has probably been suffering in her husband's hand of comment like, "Why is your stomach looking like this? Why is your ass so full of stretch mark? Why is your kidney? Sometimes you feel like this. There was this and but sometimes Nigerian man, they have bad mouth. They have bad mouth and gbogbo wa kọ́ la ní thick skin. Gbogbo wa kọ́ la ní thick skin. This woman is looking beautiful. I mean, I don't know why she needed surgery, liposuction surgery and the rest of it, but look at it now. I mean, don't play yourself unless it is absolutely necessary life-saving correct, I mean, life-saving correctional surgery. But other than that, this is one of the complications that you have to deal with. When men or we women that we adore the likes of Kim Kardashians, Amber Rose, and you tend to see yourself in that their body, and then you forget that slowly and surely, you don't need to, you need to love yourself. You need to love yourself. I'm sure your husband saw you like this before he married you, and even if he didn't see you like this, but then after having kids, this is who you are. I don't know. It's so sad. It's so sad. So a lady, let's move on. A lady came out to drag or shade Mercy Aigbe, the Yoruba actress, òun rèé, that she bought this slippers àbí shoe dẹni from her store and there appears to be one bàtà tí wọ́n ti wọ̀, àlòkùn bàtà òun ni wọ́n deliver fún. So the lady is bringing it the awareness out that she isn't texting her to spoil her business, but to call her in order that the person handling her Ibadan branch is definitely wearing those things in her shop. Plot twist poster. Sometimes we need to be very careful with some things that we are buying from all these celebrities. Shebi it's you that want to buy from celebrities. I'm very sure a non-celebrity is selling these slippers now, but you refuse to buy from them.
I'm very, very sure. Even if the celebrities, this and those celebrities are going to be selling it for double the price or triple price. But you people will still jump to follow to go and patronize them because they are celebrities. Meanwhile, you have another person selling it beside you or not even beside you, or a non-celebrity vendor, but you will not buy from them. You will go and say you want to patronize celebrities. Òun ni wọ́n ti gbé àlòkùn bàtà ni wọ́n ti gbé fún yín yẹn pé kẹ́ máa wọ̀. Àwọn celebrities tó jẹ́ wípé wọ́n máa ń wọ gbogbo àwọn nǹkan tí wọ́n ń tà fún yín tó yẹ pé tẹ́yìn bá wà rà á, wọ́n máa fi gbògo yín lọ ní iṣẹ́ tí wọ́n ń ṣe nìyẹn. That is what they do now. That is what they do. You buy it. Nǹkan tó yẹ pé tí wọ́n ti wọ̀, nǹkan tó yẹ pé tí wọ́n ti wọ̀, ẹ wọ́n ṣẹ̀ṣẹ̀ wá tà fún yín, ẹ wàá rà á. The shoes probably were used for rituals or maybe, I mean, it is worn or used for something with the intent of to steal customers' glory. Ẹni that ẹ̀yin tẹ́lẹ̀ kẹ́ máa patronize celebrities, celebrities, celebrities. You need to be careful. You need to be careful. Àwọn non-celebrities tó yẹ pé that they really, really need that patronizing, but you people will not buy from them. You want to buy from celebrities. At the end of the day, celebrities will even if they chop your money, they will not feel moved, because the least you can do is to call them out. And to them, they will be telling you, if before they block you, they will tell you, if you call me out, it's an advertisement, and then they will block you off. Finish. Finish. Somebody that is not celebrity is selling it, but you will not buy. This same Mercy Aigbe tó jẹ́ pé ọ̀rọ̀ ẹ̀ mò ń bọ̀ lórí Mercy Aigbe, mi ò tí dé. But not the least, even though tí mo mọ̀ pé àwọn kan lè kọ́ yín lé mi léyìí tí mo fẹ́ sọ ìbọn máa sọ. Ẹ jọ̀ọ́ o, Sowore, ẹ jẹ́ kí a béèrè ní ọwọ́ Sowore, ọ̀ èmi ò fẹ́ béèrè lọ́wọ́ Sowore. Kí ni family Sowore ṣe fún Sowore tí Sowore ò ṣe nífẹ̀ẹ́ family ẹ̀ rárá? Why is he trying so much to be distant from his family? Why is he trying too much? Like Sowore is doing too much on purpose. Is this an act of desperation or what? Like he purposely wants to be like bí èmi rí o ní ìrí wípé kíyàn fẹ́ mọ̀ọ́mọ̀ fẹ́ máa rúfin or kíyàn fẹ́ mọ̀ọ́mọ̀ máa ṣe nǹkan kan kí wọ́n ba lè notice òun, kó ba lè jìyà, kó ba lè ṣe kinní kan just to gain the empathy of people. Is that how they do politics at his own side? Or like his own kind of tactics of politics is somehow to me. This, like, Sowore is doing too much. Bóyá desperation ní ká wá pè ní o, àbí ká sọ pé sọ̀rọ̀ Nàìjíríà náà ló wá ká lára to that extent. But èmi ò rí bẹ́ẹ̀. It is an act of desperation. Sowore, ó ò lè wọlé. Ta ló fẹ́, like, tó bá sọ pé gbogbo èèyàn tí ẹ̀ ń rule Sowore, you cannot, ó ò lè wọlé ní 2023, àbí báwo ló ṣe ń pè é. This, like, the desperation is way, way too much. It's written all over you and your heart. And I don't know what your family did to you that you enjoy being distant from them, that you don't want to be with your family. You literally don't want to be with your family. And then people are supposed to believe that you want to be the Yoruba, I mean the Nigeria superhero. You have feelings for Nigeria. Meanwhile, your own family, you have no feelings for your family. You literally have no feelings for your family. You literally enjoy being distant from your family. You do. Ní gbogbo protest kò ṣe crossover protest tó ń pariwo tó ń ṣe àbí tó ń fi mú mi ò tẹ́ ẹ mọ̀. There's curfew. There is curfew. It's almost as if he does things so he can be probably arrested or charged to court or go and put in one place or go and do that or, I don't even understand how to go about it. But that is how it seemed to me. That is, you are doing too, too, too much. The desperation is way too much. Guy, slow it down a bit. Oh, lè wọlé. Má disturb. Oh, lè wọlé. Oh, lè wọlé. Àfi tá a bá kàn fẹ́ máa tan ara mọ̀ ká Yorùbá láìka máa tan ara wa. Oh, lè wọlé. That's it. Mi mà àwọn tó ń tàn pé bóyá òun fẹ́ wọlé. Oh, lè wọlé. Quit it. Tone it down a little bit. You think they actually appreciate what you're doing?
Ó fẹ́ sọ̀rọ̀ ẹ̀ di Mandela àbí MKO sí wa lọ́rùn báyìí. Èmi ti sọ tèmi o.